Mo kì í káàbọ̀ sí àjà àbálẹ̀ ìròyìn amúlùdùn 10 látòrí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, gbajúgbajà olórin ní Wizkid ti gbé àtẹ orin rẹ̀ tuntun jáde, eléyìí tó sì fi sórí ìtàkùn ayélujára rẹ̀. Wizkid ló lo àtẹ orin náà láti to orin ọ̀hún lẹ́sẹẹsẹ bí ó ti lọ àti àwọn olórin gbogbo tí wọ́n kópa nínú orin yìí. Bí a kò bá gbàgbé wípé láti ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ló yẹ kí Wizkid ti gbé orin yìí síta, ṣùgbọ́n tó fi ìdádúró orin ọ̀hún sọrí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ sí gbajúgbajà olórin ní Davido nípa Ifeanyi ọmọ rẹ̀ tí ó dágbére fáyé. Ṣùgbọ́n ní báyìí ó ti gbé orin ọ̀hún síta ní etí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélujára gbogbo sì ń sá lọ sórí àwọn àtẹ láti lọ ka orin ọ̀hún sílẹ̀ fún gbígbọ́ rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà olórin Àṣàkẹ́ ni wọ́n ti ń gbé sókè téńté báyìí lórí ayélujára látàrí bí orin rẹ̀ tuntun kan Loaded ti gbòde kan níbi tí òun àti olórin Tiwa Savage ti jọ kọrin náà papọ̀. Ṣáájú ìgbà tí orin ọ̀hún yóò jáde ni wọ́n ti fi ìtọ́wò rẹ̀ sórí ayélujára tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ wípé àwọn kò lè dúró láti gbọ́ orin ọ̀hún àti láti wò ó pẹ̀lú. Ẹ jẹ́ kí a wo díẹ̀ nínú rẹ̀.
See nothing, I go see something. When I enter for the club, it go turn big thing. Not the killer for my hood, they won't touch my thing. Kilo day, wọ́n fẹ́ pa mí, àwọn alákòóbá. Supreme.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ìdùnnú ṣubú layọ̀ fún ìlúmọ̀ọ́ká aránṣọ Ẹni Adéolúwa bí ó ti ń wò tó sì ń jó sí orin Àṣàkẹ́ àti Tiwa Savage tuntun Loaded, tó sì kọ síbẹ̀ wípé Tiwa Savage má pa mí nàá, nítorí bí orin ọ̀hún ti dùn tó tó sì ń pa bí ọtí ló fi jó àti ẹ̀rín tó ń ti ọ̀yàyà kọ sórí ìtàkùn ayélujára rẹ̀. Bí orin náà ti jáde ló ti sáré ká sílẹ̀ tó sì ń wò òun àti arábìnrin kan tí wọ́n sì ń fi ayọ̀ wọn hàn lórí ìtàkùn ayélujára. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Hey, I see, I like it. Hey!
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká Regina Daniel ló ti ṣàfihàn ara rẹ̀ àti ọkọ rẹ̀ Ned Nwoko bí wọ́n ti bẹ̀rẹ̀ ìpolongo fún ipò aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tí arákùnrin ọ̀hún díje dupò fún. Regina Daniel ló lo fọ́nrán fídíò láti ṣe àfihàn bí wọ́n ti ń kí wọn káàbọ̀ síbi gbàgede ìpolongo ọ̀hún ní ìhà àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí a wò díẹ̀ nínú ẹ̀. Gbajúgbajà olóṣèlú ní Dino Melaye ló ti fi ìkọminú rẹ̀ hàn nípa ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ sí láti ọ̀dọ̀ adíjedupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, lásìkò tí àwọn méjèèjì jọ pàdé níbi àpérò kan tí ọ̀rọ̀ sì ṣe bí ọ̀rọ̀. Ó sọ wípé òun kò bá Peter Obi ní ìjà, bẹ́ẹ̀ ni òun kò bá ní áwọ̀, ṣùgbọ́n ó ń bínú gidigidi sí òun níbi àpérò náà. Ó wá sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní láti wò dáadáa irú ààrẹ tí Peter Obi yóò jẹ́ lẹ́yìn wá ọ̀la tó bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ wípé sùúrù rẹ̀ kò tó rárá, wípé ẹni tí yóò ṣe olórí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó kóra rẹ̀ níjànú, ẹni tó ní sùúrù, ìfaradà àti ìpamọ́ra pàápàá fún àwọn ènìyàn gbogbo. Ó sọ wípé níwọ̀n ìgbà tí Peter Obi fi lè ṣe eléyìí, ó ṣeé ṣe kó máa gbá àwọn òṣìṣẹ́ rẹ̀ létí bí ó bá di ààrẹ. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
I didn't mention his name, and I was really surprised to see that type of outburst from a presidential candidate. Is that the type of president he's going to make?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká Judy Austin tí ó jẹ́ ìyàwó kejì Yul Edochie ló ti fi ìkọminú rẹ̀ hàn lórí ayélujára nípa àwọn ènìyàn tí wọn kò ní ohunkóhun, bẹ́ẹ̀ ni tí wọn kò ní ọrọ̀ tàbí ọlá kankan tí wọ́n lè pè mọ́ orúkọ wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń bẹ lẹ́nu wọn ni láti máa tako àwọn ìṣerere eléyìí tí àwọn ènìyàn bá ń ṣe. Ó sọ wípé kì í ṣe ẹ̀bi wọn, níṣe ló yẹ kí ẹlẹ́mọ̀ṣọ́ wọn máa ṣọ́ ibi tó yẹ kí wọ́n ṣọ́, wípé ara gbogbo wọn òun ló kù díẹ̀ káàtó fún. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbogbo tí wọn kò jámọ́ nǹkan kan ni wọ́n máa ń tako ìṣerere àwọn ènìyàn lórí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká agbóhùnsáfẹ́fẹ́ lórí ìtàkùn ayélujára Daddy Freeze òun ló ti lo ìtàkùn ayélujára tirẹ̀ láti gba àwọn ènìyàn nímọ̀ràn wípé kí wọ́n yéé lo àṣà àwọn olóyìnbó pé ẹnikẹ́ni tí wọ́n bá ń fẹ́ tàbí tí wọ́n fẹ́ bá rìnrìn àjò ìfẹ́ tó ń ti ìgbéyàwó, kí wọ́n rí dájú wípé wọ́n yẹ̀ wò fínífíní, wọ́n ń yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ wò, kódà wọ́n ń wo ohun tó ní ṣe pẹ̀lú rẹ̀.
Rẹ̀ kí wọ́n máa tẹ̀lé lọ sí ọ̀dọ̀ àwọn òbí, kí wọ́n mọ àwọn ọ̀rẹ́ tó ń bá rìn, kódà kí wọ́n lo àwòrán tó ń tiẹ̀ níbi tí wọ́n ti jọ wà, kí wọ́n sì fi sórí ìtàkùn ayélujára. Ó tún tẹ̀síwájú wípé wọ́n tún lè fi owó gbà nídìí láti lè jẹ́ kí àwòrán àti fọ́nrán fídíò wọn kí ó wà káàkiri, léyìí tí yóò fún àwọn ènìyàn láǹfààní láti sọ ibi tí wọ́n ti mọ̀ wọ́n àti bí wọ́n ti jẹ́, léyìí tí yóò mú kí ó rọrùn fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ láti mọ̀rú ọkùnrin tàbí obìnrin tí ó ń bá rìnrìn àjò. Ọ̀rọ̀ yìí ló kọ sórí ìtàkùn ayélujára rẹ̀ látàrí bí arábìnrin kan ti sọ ìrírí rẹ̀ nípa ẹni tó jẹ́ awakọ̀ èrò èyí tí ó gbé níbi tí àwọn méjèèjì ti jọ ń lọ náà sọ wípé ó ti gba ìpè wípé arábìnrin tí ó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ ó ṣe ìgbéyàwó pẹ̀lú ẹlòmíràn, léyìí tó sì jẹ́ wípé arákùnrin awakọ̀ náà ló já a sílẹ̀ ní ẹnu ọ̀nà ilé ìwé tí kò sì mọ̀ wípé ó ń lọ ṣe ìgbéyàwó ni. Èyí tó mú Daddy Freeze wá gba àwọn ènìyàn nímọ̀ràn wípé mọ ẹni tí òun fẹ́ délédélé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Senegal ti gbà láti gbàlejò àmì ẹ̀yẹ Afrima tí àkọsílẹ̀ sì ti wà wípé ètò òun yóò wáyé ní ọjọ́ 12 sí ọjọ́ 15 oṣù kínní ọdún 2023. Ní èyí tí wọ́n sọ wípé dídìbò fún àmì ẹ̀yẹ fún àwọn tó bá dángájá jùlọ yóò parí ní ọjọ́ 13 oṣù kínní ọdún 2023. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà olórin ẹ̀mí ní Dáre Melody ló ti ń fi ìtàkùn ayélujára rẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn, pàápàá àwọn ìránṣẹ́ Olúwa, àwọn olórin ẹ̀mí àti gbogbo àwọn ènìyàn gbogbo tí wọ́n fara hàn níbi ètò ìsìnkú àti ẹ̀yẹ ìkẹyìn fún màmá rẹ̀ eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Bí Yorùbá sì ti sọ wípé ènìyàn láṣọ ènìyàn, Dáre Melody wá sórí ìtàkùn ayélujára láti mọ rírì gbogbo àwọn ènìyàn gbogbo tí wọ́n fara hàn níbi ètò náà. Bí a kò bá gbàgbé wípé nílọ́lọ́ yìí òní Dáre Melody ṣẹ̀ṣẹ̀ sin òkú màmá rẹ̀ ní ìlú Ìjẹ̀bú Òde, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré, àwọn olórin ẹ̀mí àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn péjú pésẹ̀ síbẹ̀ láti wáyé ẹ̀ sí. Ní báyìí, báwo bá kì fún ni, a máa ń kì fáwo padà ni. Dáre Melody ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn alátìlẹyìn rẹ̀ wípé ẹ ṣé o. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gbajúmọ̀ olórin Yẹmí Àlàdé ló ti gbóúnjẹ fẹ́gbẹ́, ó sì tún gbàwó bọ̀ nínú ètò rẹ̀ eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe ní Paris, látàrí bí gbogbo gbọ̀ngàn ibi elérò 2,000 tí ó lò sì kún fọ́fọ́ dé ìta, débi wípé tíkẹ́ẹ̀tì ìwọlé eléyìí tí wọ́n ń tà fún àwọn ènìyàn ló tán pátápátá, léyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ ń sọ wípé Yẹmí Àlàdé kò kéré nínú ayé. Kò ní jùbọ̀ ìlọ fún àjábalẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé má kọ̀mínú lórí ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, nítorí wípé igi eléso òun ni ayé máa ń sọ̀kò mọ́. Nítorí náà tẹríba lábẹ́ ìjì kó má bàa da gbogbo tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣògorẹ́nìkejì ló ń sọ wípé ó dàbọ̀.